Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good morning, everybody. Semolina, Golden Penny Semolina. Ṣé Golden Penny Semolina is available, guys. This is Golden Penny. Can you see, guys? This is Golden Penny Semolina. Ṣé ti yẹn sìn? Is available, and this is 13 kg. Can get rice equal. This is 13 kg. Ṣé ti rí? This is 13 kg and it's £19. £19 wholesale price ni o. Wholesale price lélẹ́yìí o. A kì í yọ o. Mi ò mi ìfẹ́ gbọ́ mo fẹ́ 5 kg. Gbogbo 10 kg £19 ni. Ṣé kò yẹ yín sìn? À ń yọ. Ṣé kò yẹ yín? Mi ò ta 5 kg ẹ o. Mi ò ń gé o. Tó yẹ mò ń gbé wá sórí social media pé mo ní semolina o. Gbogbo báàgì báyìí la máa ń tà because wholesale là ń tà. Ṣé kò yẹ yín sìn? So this is Golden Penny semolina. This is golden, this is rice. Eléyìí Tolly Boy rice ni. This is Golden Penny semolina. This is 10 kg. Mo ní 5 kg ayé gbọ́. Wholesale mo ń tà o. Ẹ ti rí 10 kg. Can you see? This is 10 kg. Ìwọ ló máa já mélòó tó bá bá ń bẹ̀. Ìwọ ló ní. How many pieces tó wà ń bẹ̀ tiẹ̀ ní, but 10 kg ni. Ó ti yẹ ẹ́ ń sìn. So a kì í já. Anamọ́ ò jẹ́ jẹ́ afẹ́ mi ní bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn kí wọ́n máa di ẹni tó wọ́n máa jẹ Golden Penny nìkan nínú ilé ẹ̀. Wọ́n máa di pé mi nìkan ni máa dá jẹ Golden Penny. Ẹ ṣe náà nìyẹn. A bá gbé Golden Penny wá, a máa wò bẹ́ẹ̀ lómi máa tún pè pé ó fẹ́ ra 5 kg. A máa rí i pé wọ́n kàn máa kó 10 kg yẹn lọ ni. Gbogbo ètí ẹ̀ wá ti wá já sílẹ̀, èèyàn ló máa jẹ́. Ó dẹ̀ pọ̀ nínú ẹ̀, èèyàn lè jẹ́ tán. Ṣé kò yẹ yín sí? Ó pọ̀ nínú ẹ̀. So Golden Penny nìyẹn. Ṣe ti £19 ní gbogbo ẹ̀, £19 ní gbogbo ilé ìbàdàn, £19. So ẹ má hesitate láti contact wa, 07957116232. Ẹ má hesitate rárá láti give us a call. Ẹ pè wá sórí 07957116232. Ṣé ti gbọ́ pé kí ni pé noodles ò sí mọ́ nínú UK? Noodles tún ti scarce. Noodles tún ti ṣe kí ni, ó tún ti scarce. Táwọn bá ti gbọ́jà wá ní gbogbo nǹkan wá scarce. Four pallet of noodles is going this morning. If you are looking for help, tó bá nídìí iṣẹ́, sáré wá sí bíbá láàárọ̀ ìkó wá bá wa ṣiṣẹ́. Sáré wá sọ́dọ̀ ọmọ mi Anamayowa tó lè gbé. Ọkùnrin ní mò ń sọ ọ́. Tó bá nídìí iṣẹ́ láàárọ̀ yìí nísinsìnyí, mo nídìí èèyàn tó máa bá mi ṣe pallet, tó máa bá mi kó ọjà síta, tó máa bá mi tò sórí pallet. Ó ti yẹ. Mo nídìí èèyàn kan, mo nídìí ọkùnrin ẹyọ kan sí láàárọ̀ yìí, kó jọ kó máa bọ̀. Tó bá nídìí, kó pè mí sórí 07957116232. Tó lè ṣiṣẹ́ ni o. Ó ti yẹ. Mi ò kí ń sọ̀rọ̀ jù. Tó mọ nǹkan tó máa ṣe, ó ti yẹ. Wá ti mọ nǹkan tó máa ṣe, wá máa sọ fún ẹ bó ṣe máa tó sórí pallet yẹn tó máa wá kó gbogbo ọjà wọn. Ṣó ti yẹ ń sìn? Mo ò kí ń sọ̀rọ̀ jù. So wàá sọ iye tó máa gbà fún mi. Iṣẹ́ tó fẹ́ ṣe kò pọ̀. In the next 4 hours, ó yẹ kó ti ṣe tán, kó ti lọ. Do you understand? So guys, ọkùnrin ni mo fẹ́ o, ọkùnrin ni mo fẹ́. O ò ní láti bá mi sọ̀rọ̀. All you need to do, kó kàn máa kó ọjà síta. Máa fún ẹ ní key storage, wàá máa kó àwọn ọjà yẹn síta, màá dẹ̀ máa wò ó. Ó ti yẹ ń sìn. Wàá máa kó gbogbo àtàwọn guys tó wà mí báyìí, ẹni wọ́n máa ṣe, because iṣẹ́ pọ̀ gan fún wa láàárọ̀ yìí and we need to meet up because wọ́n ń bọ̀ wá gbé gbogbo ọjà. So guys, ẹ má hesitate láti contact wa, pè wá sórí us. We need one more person, we need one more person. I need èèyàn kan sí, 07957116232, because gbogbo order àwọn èèyàn lánàá, gbogbo ẹ̀ máa jáde láàárọ̀ yìí. Gbogbo order pátápátá ló máa jáde lánàá. Àná à ń ṣe birthday, à ń ṣe birthday, birthday là ń ṣe lánàá yẹn. Ṣé kò yẹ yín sìn? So gbogbo order máa jáde láàárọ̀ yìí. So ẹ má hesitate láti contact wa. A ní Golden Penny, ẹ ti rí. Ẹ mo ti gbàgbé, mo ti gbàgbé o. Anamáyọ̀wá, fi hàn wọ́n, fi hàn wọ́n o, fi hàn wọ́n o. Ẹ má dá mi lóhùn, èmi mo já bọ́ọ̀sì. Ó wà nínú bọ́ọ̀sì mẹ́fà mẹ́fà báyìí ló wà nínú bọ́ọ̀sì. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbé bọ́ọ̀sì wá. Èmi mo já lọlé lánàá torí Máyọ̀wá fẹ́ la, ó fẹ́ la bàtà tà fún customer níjẹta tó rí. Ó ní, "Mommy, is that not that milk that I normally leak?" Mo ní, "Yes." Ó ní, "That is the one in this box." Mo ní, "Yes, this is the one in this box." Ó ti yé yín sìn. This is £60 gbogbo ẹ̀ báyìí.
Tó bá fẹ́ ra púpọ̀, máa tà fún ẹ ní 55. Ti yẹ last last. Ṣé ti yẹ ń sìn? Box ẹ̀ báyìí ló máa ń wà níbẹ̀, 800 gram. Ó ti yẹ gbogbo ẹ̀ báyìí. Ẹyọ kọ̀ọ̀kan báyìí ní 800 gram o. Ẹyọ kọ̀ọ̀kan báyìí, mẹ́fà ló wá wà níbẹ̀. Kán wá tà fún ẹ ní £60. Ó rí pé ó cheap, ó kó cheap. Ó lè rí bàbá ẹ̀yìn níta o. This is the biggest one. Ó ti rí. This is báyìí ló ṣe máa wà. Ó ti yẹ ẹ́ ń sìn. Tó bá fẹ́ gbé wàá máa gbé lọ. Ó ti yẹ ẹ́ ń sìn. Yes, a máa ń la ni, a máa ń la ń lé ni, a máa ń la. Èmi máa ń la kínní ni, mo kì í fi mu tíì, mo máa ń la ni, mo máa ń la, mo máa ń la. Tí bá gbé lọlé, ó ti yẹ yín. Mo já lánàá. So customer tó rí wá sọ pé, "Ah, ṣé máa tà fóun nínú ẹ̀?" Mo ní why not? Ìgbà tó yẹ pé wọ́n á ta mẹ́ta fún wọn nínú ẹ̀. Ṣé kò yẹ yín sìn? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate. Ó ti yẹ yín. Gbogbo nǹkan tá a bá gbé wá fún yín bíbá, authentic ni. Anamayowa ò kí ń ta ìṣá because ó máa ń jẹ nínú ẹ̀. Ṣé ti yẹ yín sìn? Anamayowa ò ń ta rubbish. A ní rice náà, Tolly Boy, Tolly Boy wà. Ṣé ti yẹ yín? Eléyìí ní semolina. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá, contact us. Ṣé ti yẹ yín sí? A dẹ̀ ní rice náà, Tolly Boy rice. Ṣé ti yẹ yín? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Let me be going, let me be going yo, let me be going yo, let me be going yo. Guys, I will see you. Ẹ fún mi ní in the next 30 minutes. Àwọn ó ní àwọn guys kan tí mo ti pè kán dá mi lóhùn. Tó bá ti pè mí padà, I will come back on live. Màá mọ̀ pé yes, ọjà wa ti secure. Táwọn guys bá ti dé, wọ́n kàn máa ṣọjà lọ ni. So guys, just give me 30 minutes to sort out every order láàárọ̀ ètò ń lọ, láti lè sort it out. Tèmi wá sort it out, ẹ̀ẹ̀mejì la máa post ni. So guys, I will see you coming back. Just give me 30 minutes to one hour, I will come outside.